Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó dúró ṣùtà, ó yẹ kó forí rù ní.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò nṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ wáá wò ó bí wọ́n ti ń fìbàjẹ́ ṣayọ̀, ìwà pálapàla, ìwà rírùn, ìwà ìdọ̀tí. Bàbá játijàti kan tó bá ọmọ rẹ̀ ọmọ ọdún 5 lò pọ̀, ó bá a lò pọ̀ lọ́nà kò tọ́, ó bá a ṣèṣekúṣe papọ̀, ọmọ ọ̀hún sì kú. Bàbá àyà ọ̀hún lẹ́ ń wo àwòrán rẹ̀ lójú ìwòran yìí. Gbẹ̀yìngbẹ́yín ọ̀rọ̀, lẹ́yìn tọ́mọ ọlọ́mọ kú tán, bàbá ìkà lòun kábàámọ̀ pé òun hùwà dójútini náà lẹ́yìn tọ́mọ náà dágbére fáyé. Ọkùnrin ẹni ọdún 36, 36 years old náà ni ó kúndùn ìwà ìṣekúṣe tí ó máa ń bá ọkùnrin ẹgbẹ́ rẹ̀ lò pọ̀. Síkírù Ajíbọ́lá lorúkọ rẹ̀ ń jẹ́. Ọwọ́ àwọn ọlọ́pàá Ògìjò ló bá a nípìnlẹ̀ Ogun lẹ́yìn tọ́mọ kú mọ́ ọn lábẹ́ fún pé ó fipá bá ọmọ rẹ̀ ọmọ ọdún 5 lò pọ̀. Ọmọ ọ̀hún sì rèé, ọmọkùnrin ni. Nígbà tó ń kà bòròbòrò lágọ̀ọ́ ọlọ́pàá, ó ní àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ ọ̀hún ló sì kẹ́yìn ọ̀rọ̀ fóun. Ó pòun kábàámọ̀ pé òun bá ọmọdékùnrin òun lò pọ̀ tọ́mọ ọ̀hún sì fi kú lẹ́yìn wákàtí díẹ̀ tó bá a sùn tán. Ẹ̀wẹ̀, lẹ́yìn tọ́mọ náà kú, ńṣe ló gbé ọmọ náà sin sínú igbó rẹ́súrẹ́sú kan, ń lọ bá gbẹ́lẹ̀ síbẹ̀ kúṣẹ́kúṣẹ́, ó sì bo ọmọ náà mọ́lẹ̀. Iṣẹ́ fọ̀gànáìsà lọkùnrin yìí ń ṣe. Kódà, ọ̀tọ̀ nílùú ibi tó ń gbé tẹ́lẹ̀, Ìjẹ̀ṣà-Tẹ̀dó ló ń gbé tẹ́lẹ̀, ibẹ̀ ló ti wá láti tẹ̀dó sí Ògìjò, kò sì tí ì ju bíi ọdún 3 lọ tó dé agbègbè Ògìjò yìí. Ǹjẹ́ ìyá ọmọ náà dà? Ó jẹ́ ó di mímọ̀ pé ní bíi ọdún mélòó kan sẹ́yìn lòun ń bá ọmọbìnrin kan ṣeré, eré ọ̀hún sì doyún, oyún ọ̀hún ló dọmọ. Ọmọ tó bí lẹ́yìn ìgbà tọ́mọ yìí bímọ tán, ó gbé ọmọ náà jù sáàtàn, òun sì rí gbọ́, lòun bá sáré tètè lọ sórí ààtàn náà láti dóòlà ẹ̀mí ọmọ ọ̀hún. Ọmọ kékeré jóòní tó gbé jù sáàtàn lòun bẹ̀rẹ̀ sí í tọ́jú, tí màmá òun sì gbà lọ́wọ́ òun, tó ń bóun rí ọmọ náà bọ̀ láti bí ọdún 4 ó lé sẹ́yìn. Ṣùgbọ́n àárẹ̀ kan ló kọlu ọmọ ọ̀hún lẹ́nu àìpẹ́ yìí tí wọ́n fi gbé ọmọ náà wá bá òun ní bí oṣù bíi méjì mẹ́ta sẹ́yìn. Bẹ́ẹ̀ òun bẹ̀rẹ̀ sí í tọ́jú ẹ̀, fún un lágbo, fún un lóògùn, kò jọba kò jọ̀kan ló ń ṣọmọ náà. Òun sì ń tọ́jú ẹ̀, àmọ́ kò yé òun sí. Nígbà tó ṣe lọ́jọ́ Sunday tí í ṣe ogúnjọ́ oṣù November, ìyẹn oṣù kọkànlá ọdún 2022, lòun múra láti lọ sílé ìjọsìn, ṣùgbọ́n ńṣe lára òun ń le bíi kóun ó níbàálòpọ̀. Òun sì fún ọmọ yìí lóúnjẹ, òun wẹ̀, ọmọ náà wẹ̀. Lẹ́yìn èyí, òun tẹ́ ọmọ náà sí orí ibùsùn, òun sì fẹ́ bá a lò pọ̀, ṣùgbọ́n nǹkan ọmọkùnrin òun kò lè wọ̀ ọ́ lábẹ́ nítorí pé ibẹ̀ fún jù. Nígbà tóun sì rí i pé òun kò lè gbé nǹkan rúgùdù ọmọkùnrin òun sí ọ̀nà mọ̀ṣú ọmọdékùnrin tí ọjọ́ orí ẹ̀ ò tiẹ̀ tí ì tó ọmọ ọdún 5 yìí, òun wá wò ó pé kóun ó kúkú gbé sí i lẹ́nu. Nígbà tóun ṣèyí tán, ọmọ yìí bẹ̀rẹ̀ sí í ké. Nígbà tọ́mọ náà ń sunkún, òun yọ síta. Wọ́n wá bi í léèrè pé yóò ti tógbà mélòó tó ti máa ń fipá bá ọmọ kékeré ọmọkùnrin rẹ̀ yìí sùn. Ó jẹ́ ó di mímọ̀ pé òun ò tí ì bá nírú nǹkan báyìí rí, ìgbà àkọ́kọ́ nìyí Tóun ó ṣe é, àti pé oṣù kínní, ìyẹn January ọdún tó ń bọ̀ yìí, 2023, ni ọmọ náà yóò pé ọmọ ọdún 5. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í pọ́n lọ́fun, ó tẹ̀síwájú wípé òun ò ṣẹ̀ṣẹ̀ máa níbàálòpọ̀ pẹ̀lú ọkùnrin. Ó láwọn ọmọkùnrin méjì kan wà ládùúgbò òun lógìjó, iṣẹ́ lébìrà ni wọ́n ń ṣe. Wọ́n máa ń wá sílé òun dáadáa, òun máa ń bá wọn lò pọ̀ nítorí pé ó ti ń dùn mọ́ òun láti máa bọ́kùnrin lò pọ̀. Ó ní bóun bá sì ṣe é tán, òun á fún wọn lóúnjẹ, òun á fún wọn ní ₦200 tàbí ₦300 nígbà míì, bówó bá ti wà lọ́wọ́ òun sí ni. Iṣẹ́ fọ̀gánáísà lọmọkùnrin yìí sọ pé òun ṣe. Síkírù Ajíbọ́lá lorúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n á bi léèrè pé lọ́jọ́ Sunday, ṣó o lọ sí ṣọ́ọ̀ṣì? Ó lóun lọ sí ṣọ́ọ̀ṣì nílé ìjọsìn láti jọ́sìn. Báwo wá ní tilé ìjọsìn ṣọ́ọ̀ṣì ti jẹ́? Ṣebí Síkírù Ajíbọ́lá lórúkọ rẹ̀? Ọmọ bá fèsì, ọkùnrin yìí bá fèsì pé mùsùlùmí ni bàbá òun, ìyá òun sì jẹ́ ẹlẹ́sìn ìgúnnukó, ṣùgbọ́n òun kàn wá wò ó lẹ́nu àìpẹ́ yìí pé kóun ó máa re ṣọ́ọ̀ṣì jàre. Èyí ló mú kóun náà ó dẹni tí ń re ṣọ́ọ̀ṣì jọ́sìn lọ́jọ́ ìsinmi ọjọ́ Sunday. Báyìí ni Síkírù Ajíbọ́lá ṣekú pa ọmọ rẹ̀ ọkùnrin ọmọ ọdún 5 nítorí ìgbádùn aláìnídìí, nítorí ìwà bálabàla, ìwà ẹ̀gbin, ìwà ìdọ̀tí. Ó mà ṣe o.
Ẹni tó ṣe oògùn àti kọ́ pé yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìmọ̀ yóò padà wá regret, because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú. Ó ṣe kejì olùlẹ̀. Is it right to be saying that to the president of Nigeria? Totally wrong, totally wrong.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ẹ rí gómìnà tó wọlé, kókò àmọ́ yọ orúkọ wọn ò ní parí pọ̀ tí di gómìnà kò lè lo parí tí Yorùbá Nation fi dúró.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Ṣùgbọ́n wá gbọ́, tó bá dá òtún rẹ̀, máa sọ fún ọ pé kò ní ṣojú rẹ̀, àfi táwọn ò bá pè mí lóko, àfi tí máa fi méjì fún ìpè mí nìkan lóko.
Yorùbá Gidi TV.
Zàzú àbíkẹ́ kò ejò ní ń jó ẹnì kò jó rí, ó ti ṣe àbíkẹ́ máa ń bẹ̀rẹ̀. Fẹlá ò sọ pé ìdààmú àdúgbò, Fẹlá ò sọ pé ní wèrè olórin. Ọlọ́run ṣe pọ̀ tí Fẹlá ní ìsìn tó yàn bá fẹ́ kọ bí Fẹlá, àyànmọ́ Fẹlá nù o. Ọlọ́run sọ pé yóò kọrin ló fi láǹdí ẹ̀ náà. Tí ò bá ní jẹ́ nǹkan kan, kò lè láǹdí ẹ̀, torí gbogbo tẹ́lẹ̀ bá ṣe láyé, tọ́lọ́run bá lọ́wọ́ sí, kò ní ṣe é ṣe.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.